O jẹ́ mùsùlùmí láàrin wa, máa lọ kírun ní mosque.
Mi ò ní ká da ẹ̀sìn pọ̀. Mùsùlùmí ó ṣe tiẹ̀ lọ́tọ̀, Kírísítẹ́nì ó ṣe tiẹ̀ lọ́tọ̀, bẹ̀tẹ̀ gbà pé ènìyàn jọ ní gbogbo wa. Tí kankan bí àìsàn kan bá kan ẹnìkan, ó lè ràn gbogbo wa.
Ìwọ tó jẹ́ Kìrìsìtẹ́nì, kọrí sí church.
Méjì lọ, ẹ̀sìn, ìwà. Bí o bá sin Ọlọ́run dáadáa, ó rí Ọlọ́run.
Ẹni tí ọ̀rọ̀ rẹ̀ jẹ mọ́ kó lọ kírun, mo kọ́kọ́ bí léèrè tó lówó tó fi rawọ́ kírun. Tó o bá ní, jẹ́ ń fún ẹ ní owó àwọ̀ kírun.
Ìmọ́lẹ̀ àwọn tí ó wà ní òkùnkùn, olùkọ́ àwọn aláìlóye, olùkọ́ àwọn ọmọdé,
Olùkọ́ àwọn ọmọdé, Oní tí ó fi ara wé ìmọ̀ àti òtítọ́
tí ó fi ara wé ìmọ̀ òtítọ́, Ṣùgbọ́n ìwọ ń dalẹ̀ òfin.
Ṣùgbọ́n ìwọ ń jalè òfin. Ìwọ ń wá ẹlòmíràn tí ó má ṣe é.
Ìwọ ń wá ẹlòmíràn kí ó má ṣe é.
Ṣùgbọ́n ìwọ ń ṣe é pẹ̀lú.
Ṣùgbọ́n ìwọ ń ṣe pẹ̀lú.
Ìwọ wàásù kí ènìyàn.
Ìwọ ń wàásù kí ènìyàn kó má jalè.
Ìwọ ń jalè.
Ìwọ dandan ló lòún sí.
Ìwọ wí pé kí ènìyàn tí ó má ṣe panṣágà.
Ìwọ ní kí ènìyàn má ṣe panṣágà.
Ìwọ ń ṣe panṣágà.
Ìwọ dandan lọ́dọ̀ ọ̀dọ́ Boko Haram.
Ìwọ tí ó ṣe họ́ sí òrìṣà.
Ìwọ tí ó ṣe háù sí òrìṣà.
Ìwọ ń ta tẹ́ḿpìlì ní òrìṣà.
Ìwọ ń ta tẹ́ḿpìlì, ìwọ dandan ló ń ta.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.
Ẹ gbọ́, kí lèròǹgbà tiyín nípa bí bàbá Akéwùgbà Gold, Sheikh Akéwùgbà Gold, bí wọ́n ṣe lọ sí CCC, ìyẹn Celestial Church of Christ, èyí tó wà nílùú Ìbàdàn, lọ́dọ̀ bàbá wa Ọ̀nàlà, níbi tí wọ́n ti gun pẹpẹ ìwàásù tí wọ́n sì ń wàásù nínú ìjọ Kìrìsìtẹ́nì? Ẹ gbọ́, kí lèròǹgbà tiyín lórí ẹ̀? Tó bá jẹ́ gbà àkọ́kọ́ rèé lẹ́yìn wo Yorùbá Parapọ̀ TV, ẹ tẹ subscribe button sórí ẹ. Ṣùgbọ́n tó bá jẹ́ ṣe pé ẹ̀yin ti jẹ́ olólùfẹ́ wa tẹ́lẹ̀, àtúnkìyín káàbọ̀ sí ìkànnì yìí. Ẹ já wo kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ bàbá Sheikh Akéwùgbà Gold, bí wọ́n ṣe lọ sí ìlú Ìbàdàn tí wọ́n sì lọ wàásù nínú ìjọ Ọ̀nàlà, ìyẹn ìjọ CCC, ìyẹn Celestial Church of Christ. Kí ló wá padà ṣẹlẹ̀ ńbẹ̀? Kí làwọn èèyàn ń wí? Kí ni bàbá tó jẹ́ olùṣọ́ ní inú ìjọ ọ̀hún sọ? Ẹ já farabalẹ̀ gbọ́.
Èmi náà wá ṣàṣì ọpọlọ mi bí mo ṣe ń bọ̀ pẹ̀lú ọ̀kan nínú orin Christianity tèmi náà fẹ́ràn. Kábíyèsí Ọlọ́run ayọ̀ ló ẹni mímọ́ funfun báláwo rárá. Àwọn òfin wáyé lọ́rùn Your Majesty arúgbó ìdọ̀bálẹ̀ rèé o. Ìsọ̀wé kàmá sáré kàmá sáré kàmá sáré.
لله في الألف تعرف مسيحته ولمريلة فيما قضى الله ولمريلة فيما قضى الله.
Nǹkan tó gbé mi débi báyìí, ẹ̀sìn kan ló gbé mi débi. Ìwà bàbá òní là ló gbé mi débi. Mi ò wá níjọ́ tí mi àti bàbá ọ̀nà láti jọ ń sọ̀rọ̀, àwọn ń sọ̀rọ̀ lórí ìwà, lórí àlàáfíà, lórí ìfẹ́. Bàbá ọ̀nà là wọ agbára dọ́dọ̀ mi o. Èmi gangan wà wá agbára dọ́dọ̀ mi. Ẹ agbára kan ní wọ́n wá kiri, wọ́n jọ mix agbára ní ìmísí Ọlọ́run bẹ lára wa méjèèjì. Láàrin ìṣẹ́jú díẹ̀, kí ló ń lé ọkùnrin kan? Ọba kò ló jẹ, òtún lọ bòmí, òtún lọ bòmí, ló sì kí ìsára rẹ̀. Bó o bá change ẹ̀sìn mẹ́wàá tẹ̀léra wọn, tó o bá ní wàdúrà rẹ̀ lè bá. Kí ló dé tó yẹra yìí? Ará àdúgbò ń ṣépè fún ẹ, ará ilé ń ṣépè fún ẹ, o sì lérò pé ọ máa rí àmì òróró Ọlọ́run ọ̀pọ̀ sí. Ọlọ́run ló máa yẹ àwọn tó ń bẹ ń bí, tó bá tún dàda yóò sá lọ́nà mùsùlùmí. Ọlọ́run ló máa yẹ mùsùlùmí, tó bá dàda yóò tún sá lọ́nà Christianity. Kò yẹra rò pé sẹ́ni gangan ta Ọlọ́run tó ta tó lè gbàdúrà. Ó níbi tí ẹ̀sìn lè gbé wa dé o. Àwọn kan wà nínú Al-Qur'ani tiwa. Mo máa ń ronú sí púpọ̀ jù. Ó lè máa ń jẹ́ kí n rò pé àtẹ̀mí ti jẹ́ gan.
ولو شاء الله لجعلكم أمة واحدا.
ولو شاء
As your Lord wishes, He will have made the whole mankind a single set of religion. As God wishes, as your Lord wishes, He will have made the whole mankind a single religion. A single religion. He has the power, He has the capability, He has everything it takes to command. ولكن ليبلوكم فيما آتاكم. I'm only trying to make it a form of trial for every one of you. إلى الله مرجعكم جميعا. Whether you love it or not, every one of you will be forced to return to me one day. Then I'll tell you the good you've done while you are in the world. Every one of us, we are holding accountability to Almighty God. Ìwà wo ló wù? Iṣẹ́ rere wo ló ń ṣe? Bàbá mi náà, iṣẹ́ rere wo ló ń ṣe sọ́dọ̀ òfin tí a lè lórí àfihàn tó wà? Ọ̀rọ̀ yìí jọ lójú. Ẹ má jẹ́ ká ṣera wa lọ́nà. Ẹ̀sìn òun ló gbà gẹ́gẹ́ bíi pé a lọ sí ìlú kan, a fẹ́ travel. A wà lórí ìrìnàjò ayé báyìí. Ẹ̀sìn ni mọ́tò tí ó gbé wa ni. A wà nínú ayé, a lọ ìrìnàjò. Driver tí wọ́n gba mọ́tò yẹn kankan, olùwọ́n kẹ́kẹ́ ìwọ́n gba mọ́tò ayé tèmi, ìwọ́n gba mọ́tò ayé tiẹ̀. Epo wo ló fún ẹ̀yìn mọ́tò yẹn? Ìwà tí mo bá wù, ìwà tí mo bá wù. Bọ́ bá rú aráyé lójú, òun Ọlọ́run lójú. Ojú ọ̀nà wọn ni mọ́tò máa rìn? Ó ní ẹ̀sìn tẹ́lẹ̀ kọ̀ọ̀kan ní bá èmi ń wa mọ́tò tèmi lọ lójú ọ̀nà Islam, ìwọ́n wa tiẹ̀ lọ lójú ọ̀nà Christianity. Nǹkan kan náà lásìkò yìí. Kí ni gbogbo wa délé ìyọ́nú Olúwa? Wọ́n gbọ́ náà. Ọlọ́run àwọn Júù wa nìkan níbí, kì í ṣe tàwọn kèfèrí nìkan pẹ̀lú. Bẹ́ẹ̀ ni ti àwọn kèfèrí nìkan ní no, bẹ́ẹ̀ ni tàwọn kèfèrí ní pẹ̀lú. Ọlọ́run gbogbo wa ni.
ولو شاء الله لجعلكم
أمة واحدة ولو شاء الله لجعل
Ọ̀rọ̀ wa tí mo fi sọ wípé ẹ̀wọ̀n orílẹ̀-èdè, kí ní ìtàwọn àbúrò orílẹ̀-èdè yìí? Ẹ̀sìn fún ní problem wa, ìjọba ìṣòro wa, ìjọba ìmójútó òfin ni. Tí a bá mójútó òfin, kí ló fẹ́ mú Kírísítẹ̀nì tó pé mùsùlùmí kan lè wọ́n balẹ̀ sí? Kí ló fẹ́ mùsùlùmí tó ní church Kírísítẹ̀nì kan lè wọ́n àbá? Òfin ẹ̀sìn ò lè pé wa lórílẹ̀-èdè yìí. Òfin ẹ̀sìn ló máa ń lò ní Amẹ́ríkà, òfin ẹ̀sìn ló máa ń lò ní UK, òfin ẹ̀sìn ló máa ń lò ní European countries. Ìjọba jẹ́ kófin ìlú wọn dúró, ó ń kálukú ọmọ ìṣẹ́ lọ́wọ́ rẹ̀ lábẹ́lé. Àmọ́ àwọn lè succeed lórílẹ̀-èdè yìí àfi ká lọ lùfẹ́ láàrin ara wa. Tó bá jẹ́ mùsùlùmí ló lè drive mi jù, mo kí káàbọ̀. Tó bá jẹ́ pẹ́lẹ́sìn Christianity, òní dọ́kítọ̀ tí ó tọ́jú mi, mo kí káàbọ̀. Tá a bá fẹ́ wọ̀rọ̀ pé a ní bẹ̀rẹ̀ pé Pilot tí ó pilot ìkíní ìṣe Christian ní àbí Muslim, gbogbo owó wọ̀lẹ̀ á sì jókòó, ó máa ní kó fara wa lọ́nà lọ́wọ́.
Pilot.
Ó ní bàbá kan náà kọ́ni gbogbo ẹni. Àwọn ọmọ náà wọ́n bá wọn bí. Nínú àwọn sáńwọ̀ àrékérekè. Sí olúkúlùkù arákùnrin.
Sí olúkúlùkù arákùnrin wa. Àmọ́ tí a bá ti wá kúrò nínú tó kó wa pọ̀, ẹ̀sìn wa sọ wá dọ̀tá ara wa. Tí a bá kí ọ̀gá bọ̀ ìlú ní ọwọ́, ẹ̀jẹ̀ pínkì ní ọjà bí a kì í bọ̀wọ̀ the same colour. Heart mi ò yàtọ̀ sí tiẹ̀, liver mi ò yàtọ̀ sí tiẹ̀. Bí wọ́n ṣe ń jẹun tó lọ toilet ìlú náà lọ, kò sí tó yàtọ̀. Kí ló wá fẹ́ sọ wá dọ̀tá ara wa?
Bẹ́ẹ̀ kọ́ ìwọ ènìyàn.
Bẹ́ẹ̀ kọ́ ìwọ ènìyàn.
Ta ni ìwọ?
Ta ni ìwọ?
Tí ń dá Ọlọ́run lóhùn.
Tí ń dá Ọlọ́run lóhùn.
Ohun tí a mọ, a máa wí fún ẹni tí ó mọ̀ pé.
Ohun tí a máa wí fún ẹni tó mọ̀ pé.
Èé ṣe tí ìwọ fi mọ wí báyìí?
Èsì tí wọ́n fi mọ̀ nígbà.
Amọ̀kòkò wọn ní agbára lórí amọ̀.
Amọ̀kòkò ló lágbára lórí amọ̀fà.
Nínú ìṣù kan náà.
Nínú ìṣù kan náà.
Láti ṣe apá kan ní ohun èlò sí
Láti ṣe apá kan ní ohun èlò.
Sí ọlá.
Sí ọlá.
Àti apá kan ní ohun èlò.
Àti apá kan sí ohun èlò.
Sí àyè ọlá.
Sí àyè ọlá. Ọlọ́run ló dá wa. Kí ló fẹ́ sọ wá dọ́ta? Bí wọ́n fi ń pariwo ní gbogbo ayé ọmọ mi, mi ò ní ká da ẹ̀sìn pọ̀. Mùsùlùmí ó ṣe tiẹ̀ lọ́tọ̀, Kírísítẹ́nì ó ṣe tiẹ̀ lọ́tọ̀. Bẹ̀tẹ̀ gbà pé ènìyàn jọ ní gbogbo wa, tí kankan bí àìsàn kan bá kan ẹnìkan, ó lè rẹ gbogbo wa. Ṣùgbọ́n tí a bá ń pè wọ́n jù, tí o sì ní ilé òfin, tí o sì ń ṣògo nínú Ọlọ́run, tí o sì mọ ìfẹ́ rẹ̀, tí o dá tí ó mọ̀ yàtọ̀ wò, ẹni tí ó ti kọ́ ní òfin, tí ó gbé ojúlé ara rẹ̀ pẹ̀lú.
Tí o dá ohun tí ó mọ̀ yàtọ̀ wò. Ẹni tí ó ti kọ́ ní òfin. Tí ó gbé ojúlé ara rẹ̀ pẹ̀lú. Ìwọ ní amọ̀nà àwọn kèfèrí.
Ìwọ ní amọ̀nà àwọn kèfèrí.
Àwọn tí ó wà ní òkùnkùn.
Ìmọ́lẹ̀ àwọn tí ó wà ní òkùnkùn.
Olùkọ́ àwọn aláìlóye.
Olùkọ́ àwọn aláìlóye.
Olùkọ́ àwọn ọmọdé.
Olùkọ́ àwọn ọmọdé.
Oní tí ó fi ara wé ìmọ̀ àti òtítọ́
Tí ó fi ara wé ìmọ̀ òtítọ́.
Ṣùgbọ́n ìwọ ń jalè òfin.
Ṣùgbọ́n ìwọ ń jalè òfin.
Ìwọ ń wá ẹlòmíràn tí wọ́n má ṣe é.
Ìwọ ń wá ẹlòmíràn kí ó má ṣe é.
Ṣùgbọ́n ìwọ ń ṣe é pẹ̀lú.
Ṣùgbọ́n ìwọ ń ṣe pẹ̀lú.
Ìwọ wàásù kí ènìyàn
Ìwọ ń wàásù kí ènìyàn kó má jalè.
Ìwọ ń jalè.
Ìwọ gangan ló lòún sí.
Ìwọ wí pé kí ènìyàn tí wọ́n má ṣe panṣágà.
Ìwọ ní kí ènìyàn má ṣe panṣágà.
Ìwọ ń ṣe panṣágà.
Ìwọ gangan ló lọ́dọ̀ Boko Haram.
Ìwọ tí ó ṣe ìwọ sí òrìṣà.
Ìwọ tí ó ṣe háù sí òrìṣà.
Ìwọ ń ta tẹ́ḿpìlì lónìí.
Ìwọ ń ta tẹ́ḿpìlì, ìwọ gangan ló ń ta chọ́ọ̀chì lónìí. Ọ̀tá mọ́sálásí lónìí.
Ìwọ ti ń ṣògo nínú òfin.
Ìwọ ti lọ ń ṣògo nínú òfin.
Nínú rírú òfin.
Nínú rírú òfin.
Ìwọ bu ọlá Ọlọ́run kù.
Ìwọ bu ọlá Ọlọ́run kù.
Ìwọ ṣe aláìṣòtítọ́.
Ìwọ ṣe aláìṣòtítọ́ pẹ̀lú.
ولو شاء الله لجعلكم
Ìfẹ́ pẹ́ ummatan wahida.
ولكن يضل من يشاء ويهدي من يشاء.
Ọlọ́run tó bá jẹ́ pé nípa fẹ́ ní ẹ̀sìn ní pé méjì láyé. Wọ́n ní tó kà ولو شاء الله لجعلكم أمة واحدة.
أمة واحدة ولكن يضل من يشاء.
Ọlọ́run àmọ́ o, ẹni tí Ọlọ́run bá fẹ́ sọnù, gbogbo ayé yóò lè pé padà. Ẹni mo bá fẹ́ fi mọ̀nà, gbogbo ayé ò lè sí lọ́nà.
ولتسألن عما كنتم تعملون.
Ọlọ́run máa padà wá ní owó nípa tẹ̀ ṣe láyé. Méjì lọ, ẹ̀sìn, ìwà. Bí o bá sin Ọlọ́run dáadáa, ó rí ìjọba Ọlọ́run.
Bàbá Akéwùgbà Gold, ìyẹn Sheikh Akéwùgbà Gold, ó ṣàfọ̀mọ́ rẹ̀ wípé ọ̀tọ̀ níwà, ọ̀tọ̀ lẹ̀sìn. Ó ní ìṣọ̀kan ó náà ló jẹ òun lógún, pàápàá jùlọ láàrin àwa ọmọ Yorùbá. Ó ní òun ò ní kí onígbàgbọ́ ó má ṣe tiẹ̀ o, bẹ́ẹ̀ lòun ò ní kí mùsùlùmí ó má ṣe tiẹ̀, ẹlẹ́sìn àbáláyé gan òun ò ní kó má ṣe tiẹ̀, ṣùgbọ́n kò yẹ kí ẹ̀sìn kó máa fa ìjà. Ó ń sọ nípa ìrẹ́pọ̀ àti bí a sì lè wà ní ìṣọ̀kan láti má jẹ́ kí ìjà kó wà láàrin ẹ̀sìn kínní àti ẹ̀sìn kejì. Bọ̀ǹtà ń sọ náà ni pé àwọn kan ń sọ pé ìwà tí bàbá yìí wò tọ̀nà, àwọn kan ní kò tiẹ̀ yọ kó lọ sílé ìjọsìn rárá, bẹ́ẹ̀ làwọn kan ń sọ pé kò yẹ kí ẹni tó ní ilé ìjọsìn yìí kó gbà á láàyè. Ṣùgbọ́n tí ẹni tó ní ilé ìjọsìn pẹ̀lú sọ náà ni pé ìṣọ̀kan lòun náà ń wà, kí ẹ̀sìn kó má ṣe da àárín àwọn ọmọ Oòduà rú, kí ẹ̀sìn kó má ṣe da àárín àwọn ọmọ Yorùbá lápapọ̀ rú. Ẹ má gbàgbé o wípé Yorùbá Parapọ̀ TV náà lẹ́ ń wò yìí. Ìṣọ̀kan ọmọ Yorùbá òun náà ló jẹ wá lógún o. Kí ni èròǹgbà tiyín? Ẹ fi sí abala àríwísí, kẹ́ ẹ béèrè béèrè lọ́wọ́ wa káwa náà kó sì dá yín lóhùn. Ẹ tẹ subscribe button síbẹ̀, ẹ like ẹ, kẹ́ ẹ sì comment síbẹ̀, àwa náà ó sì dá yín lóhùn. Ẹ jájọ máa bẹ́tù ọ̀hún bọ̀.
Ògbọ́n mi, tó o bá sin Ọlọ́run dáadáa, ó rí ìjọba Ọlọ́run. Àmọ́ tó o bá wùwà rere, wà gbádùn ayé. Kí ló wá dé bó o bá tiẹ̀ ní lọ́run kọ́kọ́ gbádùn ayé náà? Kì í ṣe pé ẹ̀sìn ló mú àlàáfíà jọba ní Amẹ́ríkà, ní UK, ní gbogbo Western world, kódà tó fi dé Saudi Arabia. Kì í ṣe ẹ̀sìn wọ́n ti òfin lò, ìwà rere wọ́n ti lò. Báwo ló ṣe wà ní UK, mùsùlùmí àti Christian tó jọ ń gbélé sábì àwọn gẹ́gẹ́ bí Yorùbá kan náà, Áfíríkà kan náà, wọ́n máa ṣe fún ọmọ ìyá. Àmọ́ tẹ́ bá ti wá dé, ẹ̀jẹ̀ wá dọ̀tà. Ẹni tó burú jù tá ìjọ ń gbé ní abroad, ọ̀rẹ́ yìí àbẹ́ni tó ń gbọ́mọ ìyá ẹ̀, nítorí gbọ́dọ̀ mùsùlùmí ó sì dọ̀tà ẹ̀, nítorí gbọ́dọ̀ Christian ó dọ̀tà ẹ̀. Àmọ́ tẹ́ bá ti tó dá abroad, ẹ̀ tó dọ̀ ẹ̀. Ó dáa kó níwà rẹ̀ tó bá tiẹ̀ lẹ́sìn, ó lè tiẹ̀ sí ẹ̀dín ìyá náà. Bí o bá dọ̀rùn tó o bá ní paradísì, wàá mọ̀ pé tó o fọwọ́ ara ẹ̀ fà ní. Àmọ́ kó o wá lẹ́sìn, kó o má níwà rere, ó kò fún ayé, ó tún kò fún paradísì. Méjèèjì ló wù sí. Torí ìwà inú abẹ́ tó wájú Ọlọ́run lọ́nà máa fi dájọ́. Tá a bá tó wá ṣe tán, ìwà yìí náà lọ́nà máa fi wá pín kọ́ńtàsì nìkọ̀ọ̀kan ní paradísì. Kí ló wá ń tà wá láàmú? Ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ méjì. Àwọn ẹ̀sìn mẹ́ta táǹkì ní Abrahamic religion, àwọn ẹ̀sìn mẹ́ta tó jẹ́ family kan náà tí mẹ́tẹ̀ẹ̀ta tara àdúgbò báyìí Abraham tó parí pàdé. Àkọ́kọ́ ni Jewish religion, àwọn tí wọ́n tẹ̀lé Mósè, tí wọ́n tẹ̀lé májẹ̀mú láíláí. Ìkejì ní Christianity, àwọn tí wọ́n tẹ̀lé Jésù, tí wọ́n lo májẹ̀mú tuntun. Ìkẹta ní Islam. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ọmọ Ibrahim ló dá mẹ́tẹ̀ẹ̀ta sílẹ̀. Ìdí nìyẹn mo sọ fún bàbá wa ọ̀nà náà nígbà tó tajà sọ̀rọ̀. Tí ẹ bá dé Abu Dhabi ní capital city UAE, àdúgbò kan bẹ tí wọ́n dá Abrahamic village sílẹ̀. Church ní tí o fẹ́ sílẹ̀ lágbàáyé, mọ́sálásí ní tí o fẹ́ sílẹ̀ lágbàáyé, synagogue àwọn Júù ní tí o fẹ́ sílẹ̀ lágbàáyé. Mẹ́tẹ̀ẹ̀ta bẹ lójú kan náà. Wọ́n lọ máa ṣe bẹ́ẹ̀ ni. Tó o bá ti church bọ̀, wàá pàdé mùsùlùmí tó wọ́n ìwọ nígbà tí wọ́n bá mọ́tò ó ní church òkè. Bọ́ ọ bá ń ti Júù bọ̀, ìwọ ló ní mọ́tò, Christian Muslim ní mọ́tò, àwọn mọ́tò lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà ó gbọ́dọ̀ jẹ́ kí àwọn security wà ní ti láì gbéyàn. Ó ti dáadáa kó bí àwọn náà nílẹ̀ Lárúbáwá nìyẹn o. Ẹ wá jẹ́ kí n mú àpèjúwe méjì kan wá tí a fi mọ̀ ní pé ká má da ẹ̀sìn pọ̀, ẹ̀jẹ̀ ká níwà rere. Bàbá fẹ́ ká dúró àwọn gbà, ká ṣe dáadáa, ká fi ìlapa rere sílẹ̀ láyé ká tó lọ. Ẹgbẹ́ òdodo ọ̀rọ̀ tí wọ́n náà sọ, ọ̀rọ̀ yẹn dàbí ìgbà tí wọ́n gbọ́ lẹ́nu adarí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nìtì kan. Wọ́n ní tó o bá jẹ́ arọ, tó o bá wá dọ̀ mi ní ilé gbé ẹ̀ dìde, máa ra kẹ̀kẹ́ fún ẹ̀yìn. Tó o bá jẹ́ afọ́jú, máa bọ̀ ẹ́ lówó. Àwọn bọ́nà bá dílé, máa bí Ọlọ́run Ọlọ́run dẹ̀ sí. Mi ò rò wípé bàbá mi náà wípé méjì ní Nàìjíríà yìí o.
Lè sọ irú òdodo yìí, wọ́n lè sọ irú eléyìí jáde. Ẹjọ́ fún wa ní sáfù méjì kù kí wọ́n á fi kankan parí ẹ̀. Nígbà tí àwọn ẹbí lọ́mọ ọdún 12, relationship tó wà láàrin Christianity, Jewish religion and Islam. Ó tẹ̀lé ọkùnrin rẹ̀ dáńpẹ́ ní Abutali, ó tẹ̀lé lọ Ṣáàm. Wọ́n lọ sí business, wọ́n lọ rajà. Ọjà tí ẹ wá rà, Abutali ó gbé sí orí Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Monk kan, rabbi, àwọn olórí àwọn Júù, ẹ̀sìn Júù, àwọn àtẹ̀lé Musa náà máa ń pè ní rabbi, tó yìnbọn ń pè ní monk. Monk yẹn wà nínú synagogue rẹ̀, ó kàn wò tá látọjú window, ó sì fẹ́ jáde nígbà tí kìí wúlò. Bí wọ́n pariwo mọ́ Àbújá, ó ní bí ẹ̀ ń pọ̀ lọ́jọ́ wọn yẹn, bí ẹ̀ wọ́n ní kò gbé kúrò. Àbújá ní gbogbo ẹ̀, ó ní kí ló ṣẹlẹ̀? Ah, ó lẹ́ni tó ju ẹ̀ lọ ló gbẹ́rù lórí. Ṣé wọ́n báwo lọ́mọ ìjẹ́ sí ẹ? Ó lẹ́ni ni mo bí. Ó lóun tó bí ọmọ yìí. Ó nílò àwọn ọmọ báyìí, wọn kì í gbógun wọn láyé. Òjíṣẹ́ olóògbé fi dá sí pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n kọ́ búlá náà, àwọn òjíṣẹ́ díẹ̀ ni wọ́n ló gbé láyé, ẹ̀sìn sáré bàbá. Ó ní kí ni wọ́n fẹ́ kí n ṣe báyìí? Ó láwọn ọmọ ìjọ lọ. Ṣé wọn ò lójú mìíràn ni? Ó mọ̀ ní pé òpin àwọn àdẹ́bí lélẹ̀, ó ti wà nínú ìwé ọ̀dọ̀ mi, ó wà nínú ìwé ẹ̀sìn wa pé á gbé ẹnìkan dìde lórí ìlànà Mósè, lórí ìlànà Ìsá tí ṣe Jésù. Á gbé ẹnìkan dìde, àwọn ilẹ̀ Lárúbáwá ni ó ti wá. Ọlọ́mọ náà ló lè ó wà ní Islam bẹ́ẹ̀ láì tó jẹ́ pé monk Jewish ló kọ́kọ́ confirm jíjà lọ́dọ̀ àná. Ẹ wá wo relationship yẹn. Ó wá di ọjọ́ tí Angel Gabriel, Jibril, tó sọ̀kalẹ̀ wá bá sọ̀rọ̀ for the first time. Òun rẹ̀ ó sá lọ ọ̀dọ̀ ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ wá sọ fún pé òun ní ọkùn kan. Àkọ́kọ́ yẹn là ń pè ní Bahira. Ẹlẹ́ẹ̀kejì, ọkùn òun jẹ́ wàrà kátó tó náà fà. Ọmọ bíbélì ìlú rẹ̀ fẹ́ dà, ó sì ní ìmísí Ọlọ́run nítorí olórí tó sọ̀kalẹ̀ látòkè tí gbogbo ara ìjẹ́ kìkì yẹ tó ń dẹ́rù báyìí tó ń sáfì yìí, jẹ́ ká lọ sọ́dọ̀ wàrà kátó tó náà fà tó jẹ́ olórí àwọn Christian. Wọ́n sì lọ bẹ̀. Wàrà kátó tó náà fà ló wá sọ pé, àá, arákùnrin ni ẹni tí mo ń gbúrò ẹ̀, mo ti rí ọkọ tó dé bíbá yìí, ìwọ ní ọkùnrin náà à ẹnìkan ò ní bẹ́ẹ̀ tó gbé dání yìí kí ìjọba àmì ẹ̀ wọ́n dìtẹ̀ mọ́ o, wọ́n á dìtẹ̀ mọ́ wá ní olé. Ó dùn mí pé ẹ̀mí òun ò ní gbòdì tá yẹn, òun ò bá sọ́pọ̀ tiẹ̀. Kí ni tí mo sọ fún ẹ? Jewish man ó confirm ẹ, olórí Christian ó confirm ẹ. Láì kí ni wọ́n á sọ pé àwọn méjèèjì wọn ò ní sáyìn kankan nípa ọlọ́. Tó bá jẹ́ pé ẹ̀yin tẹ̀ wá bíbà yìí, ẹ̀ máa ń bíbà àdúrà ní ènìyàn kọ́, ó ní ìkankan tó rí ìjọba lójú. Àwọn tó ń lọ sí Mẹ́kà in millions, ó ní tí wọ́n rí tí wọ́n fi lọ lọ́dọọdún, tí wọ́n fẹ́ bá lẹ́nu ní ọmọ lọ́ba afẹ́ ní para ẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn ti Jewish náà. Ọlọ́run gbọ́ sí ẹ̀yìn kankan. Kùránì tèmi sọ fún mi pé Ìsìláàmù nìkan lọ́nà. Bíbélì tiẹ̀ sọ fún wọn pé ìlànà Kìrìsìtẹ́nì tiẹ̀ lọ́nà. Àwọn ẹlẹ́sìn Júù, ẹ̀sìn tí wọ́n sọ fún wọn pé ẹ̀sìn wọn lọ́nà, kí ló wá dìjà? Ṣètì tó wá jẹ́ pé Ọlọ́run tó dá yé àtọ̀wọ̀n òpè méjì, kí ló dìjà? Ṣètì tiẹ̀ mú fún ọmọ gbọ́dọ̀ ìwọ náà ti tèmi náà, ìwọ náà ti tiẹ̀ mú, méjèèjì ó dìjà láàrin àti àkọ́tì.
ولو شاء الله لجعلكم أمة واحدة.
Ẹ wá ní Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá wa ọ̀nà sometimes ago. Bẹ́ẹ̀ bá jẹ́ ẹni Ọlọ́run, Ọlọ́run máa ń sábà gbé àwọn ìdánwò kan wá tọ́kùn ẹnìkan yẹn tó kọ̀ pé Olúwa, kí ni mo ṣe kí lè fi dé promotion yìí? Àwọn ìdánwò kan bẹ tí wọ́n pass through lọ́wọ́lọ́wọ́ sì tó jẹ́ pé promotion kò yẹ ni. Ìtawà kà nínú àkọsílẹ̀ tiwa. Wọ́n nígbà tí Nóhù lọ́dọ̀ tiwa, Nóhà nínú Bíbélì, nígbà tó kan ọkọ̀ ojú omi ìgbàlà tán, ó wá gbé kalẹ̀ orí rìn. Ọkọ̀ ojú omi, orí omi lọkọ̀ ojú omi tí ń rìn. Àwọn ìgbà tó nǹkan ọkọ̀ tiẹ̀ tó gbé ka orí yanrìn. Àwọn tí ò lójú ní wò pé sọ ìyá wèrè, báwo lọkọ̀ ojú omi ṣe fẹ́ rìn lórí yanrìn? Òun dẹ̀ ń sọ fún wa, bọ́lá ń sọ fún mi bọ́kọ̀ ìlú òun sẹ́. Ó retí àsìkò tí ó gbé bí wọn náà ṣe ń bẹ náà tí wọ́n sọ fún ẹ pé àdúrà ló gbà, ojú kẹ kọjá lọ, ojú kan ọkọ ọkọ kò sí tí òjòjú náà ní àjẹlẹ̀ òdìdé wọn bá tó náà lọ́wọ́. Wọ́n bá ń pé ọkọ̀ ojú omi ò wúlò mọ́, wọ́n rò pé kò wúlò mọ́. Ní gbogbo aráàlú bá lọ bíbù sí, wọ́n lọ sí ìgbọ̀nsẹ̀ sí, wọ́n sọ ti tọ́ílẹ̀tì. Ìgbẹ́ni wa kún ẹ, ó ti kú bẹ́ẹ̀. Wọ́n sì máa ń sunkún sí Ọlọ́run pé ìwọ ló ní kí n gbé ọkọ̀ yìí kalẹ̀ o. Àbí náà kí ló dé tó fẹ́ fi mí sèṣì báyìí? Olúwa nínú àwọn tí wọ́n tó kù síbẹ̀, àwọn ni wọ́n fẹ́ ni wọ́n kù. Báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀? Ọlọ́run máa wọ́n. Ó di nǹkan ní chicken pox bá wọ̀ ní sísù tẹ̀lé gbogbo tó jẹ mọ́ àrùn skin tí wọ́n máa gbé ara, tí wọ́n á wá igi tí wọ́n fi máa lọ ara, gbogbo ìṣẹ̀lẹ̀ sí gbogbo ara mi, gbogbo ògùn tí wọ́n lè lò lọ́wọ́ wọn. Ọmọdé kan níyà ìwà tẹ̀lé lọ bí ọkọ̀ ní nǹkan tí wọ́n ń púpù ọmọ ń yàgbẹ́ lọ́wọ́ àfi tẹ̀rẹ́ nínú ìgbẹ́.
Àtọ́jú àtẹnudọ́ ọmọ fi kó ìyá ní mo gbé, mo gbé, mo gbé ìgbẹ́ gbogbo ayé. Ìyá bá fa ọmọ ìdáni, ó lọ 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 wẹ̀ bó ṣe ń yẹ tán báyìí pé gbogbo kọ́kọ́ yẹn ti sara. Ó bá ń gbọ́ fọ́pẹ́ ọkọ ní ògùn owó dé, ògùn owó dé kọ́lá náà kọ́kọ́ dànù, àwọn náà dànù, wọ́n ní kó ṣiṣẹ́ wọn ló ti dà bẹ́ẹ̀. Ìwọ náà lọ fi kó bá gbé ìjọba ní. Àwọn àmì ìsìnfàrà ní wípé a ti ní ògùn kọ́ọ̀pọ̀ tí ka gbogbo ayé náà mú. Gbogbo àwọn ìyá bá wá lọ́ba sanwó bá ṣe sanwó ni wọ́n ń tọ́jú ẹ̀mí wọn lọ́wọ́. Ìgò kan iye báyìí kò tó lò kó lè bá ṣiṣẹ́ kọ̀kọ́ tọ̀ wò ó gbọ́dọ̀ sọ pé wò ó kọ̀kọ́ fi kan ẹnu, ìyẹn ní apá ti dé ọwọ́ àtúnfira gbogbo ara, ìyẹn ní apá tó bí wọ́n bá gbòjú yẹn bá ń ṣiṣẹ́ bí wọ́n ti tọ́kan àwọn ẹni ti sọ fún òkú ìgbẹ́ bá tán lé. Bàbá yìí ní ha àwọn tó kọ́ sọ́wọ́ àwùjọ tó báyìí ọba dẹ́yìn ìlú ó lọ gbọ́dẹ̀ àsọ̀wọ̀n kan fojú sọ wọ́n ìtọ́ débẹ̀ tó ti kọ́ bá bọ̀ báwọn ní ẹ̀yin ẹ̀yẹ túká ẹ̀ ń sọ fi ọkọ̀ núà gbogbo wọn bá wọ́n ju àwọn débẹ̀ ni bí wọ́n ṣe ń débẹ̀ ló ju àwọn sínú ẹ̀ àfìgbà tí wọ́n gbé gbogbo ìgbẹ́ yẹn tán. Òun á tó kù díẹ̀, àwọn ará oko tí wọ́n tẹ́wọ́ tó dé máa rí àwọn náà wà lọ yọ sí àtúní wọ́n fúnfọ́ ìgbà tó tó funfun padà gbogbo wa sí sẹ́kọ̀ọ́ ìgbà yẹn tó lálàáfíà. Nítorí náà nípa lọ́yọ̀ wá wọ̀ rẹ̀ àyọ̀ àṣàkì máa fi kàdá ń jẹ mímọ́ nítorí ojú ìdájẹ́ ní ìlà. Wọ́n bá wà ọ̀rọ̀ náà ẹni ní ọmọ bá ní gbogbo nǹkan ní ètí mímì. Àwọn kan wà tó jẹ́ pé natural. Àwọn ẹni bí ayé wọn máa ń dà sí ẹni lára. Àmọ́ àwọn kan bẹ àbájọ ọ̀nà ó ní wá àrùn ká. Ó torí pé lọ ẹdẹ, ó lọ bá ẹdẹ jẹ́ kí n fi yẹn parí ẹ̀. Ọba ẹdẹ ló promise jagunjagun ìlú kan ó máa bọ̀ wá sẹ́dẹ̀ abúlé kan náà wà máa bọ̀ á fẹ́ ìjòyè ọ̀tún. Yóò wá lọkọ̀ lọ́jẹ́jẹ́ ọkọ̀kọ́ lọ bá baálẹ̀ abúlé ọ̀sán 40 ẹ̀yìn tẹ̀lé yìí wa àwa lọ ẹ̀dẹ̀. Ilé tí ń gbé ọ̀dà mi sùn, àwa lọ ẹ̀dẹ̀. Oúnjẹ tó wà nílé ọ̀dà àánú, àwa lọ ẹ̀dẹ̀. Ọwọ́ adé ẹ̀dẹ̀ lọ́ba sí gbogbo ìwọ̀n sun ẹ̀kún. Kí ló dé? Wọn lọ ọba ẹ̀dẹ̀ ló kù. Yéè, ó torí ó lọ ẹ̀dẹ̀, ó ti bẹ̀rẹ̀ jẹ́. Ẹ lọ sọ ìwà o. Ìwà ògbé èèyàn débi kan ẹ̀sìn kò gbé wá kò bá wájú Ọlọ́run. Ìwà láti wáyé. Ìwà tó bá lù sí ẹni tó ẹgbẹ́ lẹ́sìn Christianity ó má bá wọ̀ ètò ìlú sí mùsùlùmí, Ọlọ́run ọ̀gbàgbọ́ o. Kódà ilé ìtọ́ sí ọ̀sẹ̀ bọ́ kò gbé níwájú Ọlọ́run. Gbogbo ẹ̀ ló ń sàkáǹtì ẹ̀. Ó lè ní pé nítorí pé ẹlẹ́mọ̀ ni lójú òun bí ilé ọlọ́run á kú lórí pé sọ wọn tí mo fi dà. According to Quran, ẹ̀mí kan níwájú Ọlọ́run ọ̀fà lọ́dọ̀ Ọlọ́run ṣe déédéé ẹ̀mí gbogbo ẹ̀mí tí bẹ́ẹ̀ láyé. You can't just be reason human life. Ìyẹn ní táwọn Boko Haram, àwọn Boko Boko, ọ̀gá wọn tí wọ́n dá padà ní Saudi, mo challenge ẹ̀ ní láti àdúgbò ní sọ́fà lọ́ba nígbè pé kó fún mi ní èsì fífẹ́ sọ Quran tàbí àdìs tó ní kó máa lọ bá gẹ̀ pẹ̀lú àwọn terrorist. Just show us ibi tó wà. Kò ní ní báyìí torí gbogbo ẹ̀sìn yìí, àlàáfíà ni wọ́n wá pèjì, ìfẹ́ ni wọ́n wá pèjì, kágbéra wa lọ́wọ́ sókè ni wọ́n wá pèjì, ni wọ́n á fi ọlá Ọlọ́run bí Ọlọ́run. Àfáà tí wọ́n ní kèmí àti bàbá ọ̀nánà, àfáà àyíká mi, bàbá wa ọ̀nánà, ẹrù méjì kan tẹ́lẹ̀ bóyá ìwé ẹlẹ́gbẹ̀ẹ́ méjèèjì lẹ́sìn rẹ ní pẹ́ẹ́tì sínú òun o. Ọlọ́run ló máa yẹ ẹni pẹ́ẹ́tì sọ́ọ̀tì èèyàn láyé. Àfáà àyíká mi nì kéèyàn kan tẹ́lẹ̀ lẹ́sìn Christianity kan ní ìsìn, ó ní ẹsẹ̀ di àkáǹtì kọ́ wá fi 10 million sí kẹ́nìkan wá ní ẹn wọ́n sì fowó lọ́wọ́ Christian, wọ́n sọ pé sórí ògùn. Ṣé owó ni bájà ni ilé ìfipá ni tọ́ọ̀rẹ́ pọ̀ tí ògùn jẹ́ lẹ̀ wọ́n ta bá gbé tiẹ̀ wá tó lóògùn bí kájẹ́. Bí ọ̀rọ̀ mo ní kọ́lẹ́jì Ìlọrin tó ní oúnjẹ ọ̀tá ń bẹ lójújù wọ́n kí ẹ̀sìn pé àkì í sọ̀tà ara wa nínú ìjọ ni wá. Wherever tó bá rí mi, rí mi gẹ́gẹ́ bí àfa mùsùlùmí, wá rí mi gẹ́gẹ́ bí ọmọ ìyá rẹ̀ nínú ìjẹnìyàn. Ní ìlú ìsàkóso fún nítorí bá àjọṣẹ̀sìn kan náà. Ẹnìkan jẹ́ owó pòfẹ́sà mùsùlùmí lẹ́yìn jíwìsì ló wà lọ́rọ̀ tó fà nàbì. Oníwàgbà mi, ọmọ ìjọ rẹ̀ kan jẹ́ nílé o, ànábì ní ìsọ̀tẹ̀ kò ráyàn fúnra ẹ̀ ló tẹ̀lé tó lọ gba ẹ̀tọ́ ẹ̀ fún. Ó ní tó bá jẹ́ Júù, Júù tọ́lọ́ ní kò kì í ṣe fún tiẹ̀. Tó bá jẹ́ mùsùlùmí, mùsùlùmí Ọlọ́run kì í ṣe tiẹ̀. Tó bá jẹ́ Kírísítẹ̀n, Kírísítẹ̀n tọ́lọ́ náà kì í ṣe tiẹ̀. Tó bá jẹ́ lẹ́bọ̀, ẹlẹ́bọ̀ tọ́lọ́ dáhùn kì í ṣe tiẹ̀. Ẹlòmíì ní ìṣe lábẹ́ ilé kiri ti ẹni tí kò ní ìyàn lọ. Bàbá mi ọ̀nà àfa yìí gbà mí ọ̀fẹ́ ìlú maka, àfa yìí gbà mí kò ní mọ́tò ìfẹsẹ̀ rẹ̀ tún kiri ìgboro ni. Bẹ́ẹ̀ bá kún méjì kò sí tó burú mẹ́. Àwọn ọmọ ìlú fẹ́ kí wọ́n kà lójú wa. Káwá àwọn ẹni tí wọ́n sọ pé ọ̀nà mọ́ka kírísítẹ́nì tí ń bá sí òwe ẹni tó ti lọ mọ́kà lákòówó mi bàbá kì í sọ̀rọ̀ tí ó fẹ́ gbé. Mo fẹ́ gbèsè nínú pé ọwọ́ pé àfa yìí ní ìpìtẹ́ wá bá mi pé bá tí wọ́n á ròyìn ní ìfúnmi nígbà tí ìròyìn àná níbi kankan tí yìí níbo ya ni mo ní àwọn afá òní kàfá pẹ̀lẹ́pẹ̀lẹ́ fa bàbá wa yìí nínú ẹ̀rọ kúrò wọn rẹ̀ tí wọ́n yí ọwọ́ ara ẹ̀ tí màmá ó ti kẹ́ ẹ̀ bá pàdé. Mo wá pàdé bàbá ọ̀nàlà Àwọn ní akọ́kọ́ lọlẹ̀ fún mi, èmi lọlẹ̀, àwọn náà lọlẹ̀ mi. Àá, òjíṣẹ́ Ọlọ́run ni bàbá. Mo wá sọ fún wọn, mo ti fẹ́ parí. Nígbà tí mo wà ní primary school, èmi ní choir master ní school tí wọ́n lọ. Ọmọ lèmọ́mù ni mí, èmi ní wọ́n sì fi ṣe choir master. Gbogbo orí ta fún ọyàn Ọlọ́run lógo ní Baptist, kò sílẹ̀ tí mo lórí. Torí wọ́n máa appreciate voice mi láti gbà yẹn. All things wise and wonderful, all creature great and small. All things wise and wonderful, that make God made them all. Each little flower that to bloom, each little bird that sing. Ilé ìjà glory honor, ilé ìjà time away. Máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa, alágbára ká kúrò lọ́wọ́, alágbára ká kò lè ṣẹ́gun ní ìjọba rẹ̀ kò má wá nínú, máa jọba lọ, Olúwa. Bàbá mi ọ̀nà náà ẹjọ́ kan ènìyàn mi àdúrà tó fi wá. Wọ́n ní ọba dáadáa lọ́nà fún wa lọ́yọ̀. Ọba tó jẹ́ pé kì í sọ sáìsì kankan. Tó pèsè ọmọ tó ń kọ́ mùsùlùmí lè jẹ́ bí Kírísítẹ́nì bá dọ́dọ̀ gẹ́gẹ́ bí ọba, ó sílẹ̀kùn. Bí traditionalist dé, ó sílẹ̀kùn. Ìyẹn ló fà á. Àwọn kan bínú àwọn mùsùlùmí tí wọ́n ti lọ sí sàbátìkà. Bàbá, bóyá ìlú màá bẹ̀ màá bẹ̀bẹ̀ ni o. Bàbá tí ẹ kó lẹ́sìn wa dá wà síwájú padà. Tó ń bọ̀ pé tí wọ́n lọ sí sàbátìkà ní òye wa ìpadà wà dọ̀ wa bàbá ẹ bá dàgbà lè náà. Ẹ bá wa sọ fún un kó máa padà bọ̀ ní ẹjọ́ ìjọba lò. Èmi gangan tọ́lọ̀ bá fún mi lágbára tí bá kọ́ lọ́ọ̀sì kan ló kún church. Kò sí tó burú mẹ́. Bàbá, ẹ dàpọ̀ wọ́n bẹ̀rẹ̀, ẹ bá yọ̀dá rẹ̀ fún wa.
Òun lẹ ti gbọ́ yẹn o látẹnu Sheikh Akeugba Gold. Kí wàá ní bàbá Ọ̀nàlà gangan sọ, tó jẹ́ olórí ìjọ CCC ọ̀hún tí ó pe bàbá Akeugba Gold láti wá wàásù lórí pẹpẹ náà? Ẹ já gbọ́ ohun tí bàbá Ọ̀nàlà sọ nínú ìjọ CCC ọ̀hún èyí tó kalẹ̀ sílùú Ìbàdàn. Ẹ já gbọ́ èròǹgbà tiwọn náà. Kí ni wọ́n rí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀? Jẹ́ tí wọ́n ṣe ìgan sọ́tọ̀nà pẹ̀lú ìgbékalẹ̀ CCC, ìyẹn Celestial Church of Christ, tó bá ìgbìmọ̀ àti ìlànà ìjọ náà mu bí? Ǹjẹ́ àwọn náà ń pè sí ìṣọ̀kan ọmọ Yorùbá àti ọmọ Nàìjíríà lápapọ̀ bí? Ẹ já gbọ́ ohun tí bàbá Ọ̀nàlà fúnra wọn sọ lórí ọ̀rọ̀ yìí.
O jẹ́ mùsùlùmí láàrin wa, lẹ́yìn tí bàbá ti sọ yìí, lẹ́yìn program èní, máa lọ kírun ní mosque. Gbogbo ìwọ tó jẹ́ Kìrìsìtẹ́nì, kọrí sí church. Èmi tiẹ̀ kulẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ́lẹ̀. Ẹ bàbá ní pé tó bá di irú àkókò àdúrà báyìí, wọ́n lè wá fún àdúrà, ṣùgbọ́n wákàtí má ẹ ṣẹ́rí bàbá kíní yẹn ti mímí la. Ẹni ọ̀rọ̀ ẹ̀ bá jẹ mọ́ CAC, màá ní ọmọ lọ CAC. Ẹni ọ̀rọ̀ ẹ̀ bá jẹ mọ́ Anglican, màá ní ọmọ lọ Anglican. Ẹni tí ọ̀rọ̀ rẹ̀ jẹ mọ́ kó lọ kírun, mo kọ́kọ́ bí léèrè tó lówó tó fi ra wọ̀ kírun. Tó o bá ní, jẹ́ ń fún ẹ ní owó àwọ̀ kírun. Ẹ̀yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ibẹ̀ ló ti ṣoríire. Tí n bá ní ojú ó tì mí lọ́nà là ọ̀ọ́dà mi ti ní ọ̀tẹ́lẹ̀ lọ́ọ́ mọ kí wákàtí 5. Bàbá, after 2 years ló padà wá ra mọ́tò 2.2 million fún mi.
Ọ̀rọ̀ ọ̀hún lẹ ti gbọ́ yìí o látẹnu bàbá Ọ̀nàlà, ẹni tí ó pe bàbá Sheikh Akeugba Gold wá sí inú ìjọ rẹ̀ láti wá wàásù, ìyẹn ìwàásù nípa ìṣọ̀kan fún àwọn ènìyàn. Kí lèròǹgbà tiyín? Kí ni ẹ rí sọ sí èyí? Pàápàá bí bàbá yìí ṣe sọ pé ẹni tó jẹ́ onígbàgbọ́ tó bá fẹ́ kírun, òun ní kó padà sínú ẹ̀sìn rẹ̀. Ó lẹ́ni tó bá sì jẹ́ mùsùlùmí, ó lóun pẹ̀lú tó bá fẹ́ dúró kó dúró, tó bá sì fẹ́ máa lọ kó máa lọ. Kí ni ẹ̀yin rò sí èyí? Kí ni ohun tí ẹ lè sọ nípa tí bàbá yìí sọ? Òun náà ni àjọ ní kí a jọ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ fi èròǹgbà yín sí abala àríwísí, ìyẹn comment section ní ojú ìkànnì yìí. Ẹ má gbàgbé o, ìkànnì tẹ́ wà òun náà ní Yorùbá Parapọ̀ TV. Ẹ tẹ subscribe button síbẹ̀, ẹ like, ẹ comment. Wáyé ṣe pé ẹ̀yin ti tẹ̀tẹ́lẹ̀ tẹ́ sì jẹ́ olólùfẹ́ wa. À ń sọ fún yín pé ní gbogbo ìgbà la ó máa fún yín ní àwọn ìròyìn lọ́kan òjọ̀kan láti múnú yín dùn, láti jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ, pàápàá jùlọ ní orílẹ̀-èdè yìí àti ní àgbègbè rẹ̀ gbogbo tó fi kan èyí tó ń lọ nílẹ̀ òkèrè.
Kò ní jù báyìí lọ tá ò rí lábalábí tá a wà yìí. A ó tún pàdé lọ́jọ́ míì, ọjọ́ rẹ o. Búburú kan ò ní ṣe yín, kò ní ṣe mí. Ire o, ire kàbí.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ bí ayé kọrí sí. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ọmọ aláṣẹ.
Àti retí